Kékeré kọ́ lójú òkú rí ní òrẹ́.
Sọ fọ́kọ rẹ̀ kó jáwọ́ náà pàtàkì ọba.
Ipò ọba tí ń bẹ ńlẹ̀ èmi ni ó dìbẹ̀.
Kí ló fà á tẹ́ ẹ fi wó kùsùkùsù báyìí?
Ẹ yẹra yín wò kọ́ má bàa dogun.
Wojú mi dáadáa, ta ni ń jó títa?
Èmi ni èmi ò ṣàkóso tẹ̀ wọ́n lọ́kọ̀ọ́.
Ó ti tà, èmi ni wọ́n pa.
Tọ́ ọba délé kò kílé, ó tún dojú àlá.
Bàbá ẹ̀yin lè kiri látàrọ̀. Ẹ̀gbọ́n kiri. Ẹ̀yin ìṣòro rẹ̀ sílẹ̀kùn àtìrí alákejì wọn ò pamọ́. Èyí ti jẹ́ irọ́ ni kì í ṣèrànà.
Ẹ kiri, ó ní bẹ́ẹ̀ bá fi pọ̀ ọba ilé fún òun, òun ó pa mí, òun sì pa.
Masọ bẹ́ẹ̀ mọ̀. Àlá tó tó ọ̀la tó o tí ì sọ fọkọ rẹ̀.
Bọ́ bá gbìyànjú pé wọ́n sọ mí lóko, wọ́n tètè jù ní dàrọ̀.
Bọ́ọ̀rọ̀ bá ti rí báyìí, wọ́n tọ̀ àwọn àgbà lọ ni.
Ẹ dákun, ẹ bá ń ṣe ní bójú bá yẹjú, ohun ò gbọ́dọ̀ yẹ ní kí ló bá lè tùbà kó lè tù sẹ́lẹ̀ ní sọ o.
Àkùrọ̀ bàtà kò lè tàbúrò. Tẹ́sí máa ń gbọ́wọ́ ọdún kẹ̀kẹ́ àti pátákó ẹ̀sọ́.
Ẹ kiri kọ́ ni mo wò ní ti lọ yìí.
Ẹ kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ tó ṣẹlẹ̀ gangan káàdì náà mo gbọ́dọ̀ àṣẹ sí o.
Ẹ ṣe sùúrù díẹ̀ fún mi, ìgbà díẹ̀ báyìí náà ló kù.
Ẹ̀dá tẹ̀sí pọ̀ lọ́sùn, ẹ̀sìn bàgẹ̀bàgẹ̀ lọ́sùn, alájọ púpọ̀ lé.
Coming soon on Okiki Premium TV.